Hello everyone, good evening or good afternoon, whatever the time is in your area. Yeah.
Olúwa bless me, ó fi mí lẹ̀ jẹ́ kí n jíjó.
Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí.
Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí.
Ojú, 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 ojú.
Tell me what's your name? Tell me what's your number? It is me or something else. The back I see.
Hello everyone. Hello, good afternoon everyone. Good afternoon. Welcome to my platform. Welcome to my platform. Welcome to Naomi the Boss platform. God bless you. I really appreciate you. Thanks for joining me. Thanks for tuning in. Hello, Eboluwa Show. Good afternoon, everybody. Good afternoon. Good afternoon. Yeah, I quickly want to. I want us to rub minds together, you know, regardless of people that's on my platform. Like I always say, Facebook is not paying anybody. Whether you have one person that is watching, that is listening to you, or you have 20, or you have 1,000, 20,000, you don't get paid for it, you know. But it's always very good to just to know what is going on, you know, your community, and so that you have the knowledge, then you know how to tackle things. That's what I have this afternoon. So like I said earlier, it's not about crowds, it's about people. You understand? I love people on my platform, and I love wonderful people on my platform. I was just staying on my own now this afternoon, and I was going through my emails and everything, and I got this thing. What's it called? Notification on my phone, on my WhatsApp, you know, like for some times now I've been
my emails and everything. And I got this thing. What's it called?
Oh, Sorry, that's my area phone.
Notification on my.
So I got mention on my WhatsApp. I have a lot of messages on my WhatsApp. But there's this thing I saw now. It's a video. A lady sent it to me. It's from US, to be precise, my friend in America. So I now opened the video and I saw this lady. She said she was on the on a, she was at a, is it a live chat or yes, she was on a live chat. You know this talk show on TV talk show. She's a black lady and she was sharing her own experience that she has been dating a guy for the past 2 years, you know, and they have no problem with each other. They have been seeing each other, and the guy said to her that one day maybe they are going to marry or so. According to the full gist that the lady that sent me the video told me about the lady. So there was this lady who happens to be a girlfriend to the girl. She now invited her for a wedding in another state in America. Let me quickly acknowledge Ebonoluwa Oluwafunke Yushoba Omot Ajayi Tajudeen Akerele Tajudeen Akerele. Good afternoon, welcome to my platform. I only mention your name if you leave come to my platform. I'm seeing some people, but I don't want to mention their name because they might want to be a silent watcher. So the lady now said her friend invited her for a wedding ceremony. On getting to the wedding ceremony, the groom at the wedding happens to be her boyfriend that she has been dating for the past 2.5 years. So immediately the guy saw her, the guy got scared. So I was like, then what happened at the end of the day? He said the lady pretended as if that was not, not that was that the guy, the lady actually pretended as if that's not, that not, nothing happened. You know, she walked out of the marriage. She was actually there, you know, at the wedding, and she was meant to stay at the wedding, but because all of a sudden the guy countenance just changed, you know, the guy feels so, so very, very uncomfortable. So the lady now said, in order for her not to spoil his day, you know, the lady left the venue of the wedding. So our friend that invited her now said, ah, what's the problem and everything? I said, okay, there's no problem, but I just have to leave this premises. Maybe some other time, or maybe when you are done with the marriage ceremony and everything, then you can, when you get home, you can give me a call or probably come over to my place and we can chat and talk. So the lady said, her friend went to see the lady. Her friend was so curious as well, what could have been, what what's the problem? Why did she just change her mind? She was so happy to come to the wedding and everything. And all of a sudden, she changed her mind.
My beat comedian, I love you, Dad. Thank you. So she said, the lady now said she felt so uncomfortable. So immediately after the marriage, during the marriage reception, she now rushed down to the lady's house. She got to her, she saw her crying. She now said, why are you crying and everything? She now brought out photographs of the groom. She said, so you know the groom? She said, I know the groom. So it's not as if she said not only know the groom, that I am actually living together with the groom, but we are living together for the past 2.5 years. We are meant to marry. That she was shocked to see him getting married to another woman at that church, at the wedding. You know, they now said, you mean that guy was the guy you are telling me about? The guy you told me that she's going to propose to you that from now, that you have been dating for the past 2 years, and because of her, you change your environment to move to another area. The lady said yes, you know. So I was like, that's a very big one, a very big, I don't know. It's very, very shocking. It's very, very, I don't even know what to say. So I was like, I think I have to share this to my people, with people, so people can learn, you know, because sometimes, I don't know, some people are just extremely wicked. I keep saying it. If you are a man enough, you know, if you are man enough, you don't need to lie. Whatever you want to do with the woman, tell that woman that this is what I want to do, this is what I want from you. If she's cool with you, she will take you for who you are. And if she's not, she will just back off. How can a man be playing on somebody's emotion for the past 2.5 years? You know? And knowing truly well that you are not going to marry the lady, that there's somebody is out there waiting for you. Or probably you are engaged to another woman. You are engaged to another woman. This is unfair. If you are a man or you are a woman and you are into this, go and stop it. I won't say man alone, because what happened this afternoon, the story of this, I saw the video of the lady, and what happened this afternoon is about a lady that was jilted by her boyfriend, you know. The man she was meant to marry, right, went ahead and married another woman. It was not as if she knew about the marriage. Somebody invited her for a wedding because she has been looking forward to her own wedding day. So she was like, oh, whenever you're having any wedding, please take me along so that I will know how to prepare, so I can get idea on how to prepare towards my own marriage. So on get to the marriage hall, only for her to discover that the groom of the bride is her husband, is her boyfriend that she has been for the past 2 years, 2.5 years. They have been dating for the past 2.5 years, 2 years and 9 months, almost 3 years. The lady left where she was staying in America. She left New York and moved to Boston to go and stay with her boyfriend. A brilliant, very brilliant, beautiful lady, like well-educated. And somebody from there just came out and messed her up. It's not nice. If you are a man and you are into this, go and stop it. And if you are a woman, if you are into this, go and stop it. It won't pay you. It won't pay you. When you see a woman, a lady that you admire, that you like, and you want to go there with her, and you want to have fun with her, you want to go do anything with her, you know, and you have another woman there, you know, that you intend to marry or you're about to marry or you wish to marry, there is no point lying. Call her straight and tell her, look, babe, I like you and I don't mind dating you. I want you to be my friend and I will make love to you. I want to be my companion. I want to be this, I want to be that, but I have somebody who wants to marry. But it's just that I cannot take my eyes off you. If the lady is cool with you, she will definitely fall for you. There is no point lying to her or mortgaging her life to lies. You know, she was actually expecting marriage, and at the end of the day, she discovered that nothing like that. It's not nice. The same thing goes with some lady. You said, ah, this one's my paymaster. This one's my boyfriend. This is my Congo master. Which one is Congo master? Which one is paymaster? Which one is whatever? Which one is Congo master? Which one is boyfriend? Which one is party guy? Which one is Bobo cool? This one's Bobo kind, Bobo cash, Bobo this, Bobo that. Kò tí ì sú yín nígbà university. Aristo mi lele, Bobo mi lele, you know, stand up, stand by lele. A woman, when I was in university, was dating three guys together when I was in university. She was dating three guys together, and both of them are in serious dating. On Valentine's Day, on the 11th or the 13th of February, right? He told one of the guy that, look, I will not be around on the 14th because my mother is, I have to go to the village. So she went to go and sleep over. She left the campus. You know, we have no campus in LASU. We only have a campus. So majority of us, we are living outside campus. So she left her house on the 13th of February, went to go and meet one boyfriend. They slept with each other from 13 till February 14 morning. She left there in the morning, went to go and meet the second guy. They were partying all over the club and everything till late night. All of a sudden, her pager now rang. He said, ah, sweetheart, I have to go now. My mother is sick. They just sent a message for me. And you understand? It was a planned work with her friends. She left that nightclub At 9:30, dressed up and went to Ozuba Mbadiwe, pick her clothes and went to Pyramid nightclub. Unfortunately for this stupid girl, the man she went to go and slept on the 13th, another friend of his took him out because the girlfriend of that man disappointed him. So he was like, oh, my girlfriend is not around. So, Bobo, let's go and rock. They went to Pyramid. You know? The second guy that went out with her in the morning and he left the guy around 9 o'clock, he too left his house in company of his friend. They also went to Pyramid to go and enjoy. The same stupid girl who slept with one guy from 10 to 14, from 14 to 14 in the night, changed her clothes and went to Pyramid with another man. On getting there, the two bobo, they were just there without another girlfriend, thinking that the girl is her own girlfriend. Bí egbe ṣe gas nìyẹn ní Pyramid ìjọ náà. People love to play some stupid game. They will say that they are very smart. You are not smart. It's stupidity, stupidity lè máa kó sí prostitution 100%. Elia just life for me. You know, sleeping with three men under 24 hours. Where is your dignity? Where is your pride? You know, where is your dignity? Where is your pride? Three men under 24 hours. She felt so uncomfortable. The first guy was to go and I told you your mother was sick. Da, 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 da. The guy was so annoyed. He said, look at this, my girlfriend, you can imagine. We were together from morning to night. We were banging each other. That was the girl I was telling you about that was we were meant to come to Pyramid together. But somebody called her that her mother was sick and everything. You know? The other guy was overheard him when he was talking. He said, you don't mean it. She passed the night in my house yesterday. She left this morning, telling her she's going to their hometown to go see her mother. That was how those three boys now came together. At the end of the day, the guy that brought him to the club, that guy left in shame. She was wearing a micro mini dress with a high heel shoe. The guy said, I am not going to take you in my car. I am not going to take you in my car. You have to go on your own. You have to go. Nobody's going to pick you. At the end of the day, it was one Igbo guy that said, Be neighbor, if they don't want to carry you, me, I go carry you. How much? Egole. She mean I shower you be. How much? You know? True life experience of a lady. A lawyer to be then. Sorry, she's in English class. English. She's doing English and economics. English or something. Sir. I don't understand. I can't remember. They said everybody started dragging her. At the end of the day, she took solace with that Igbo man that took her home for the night. It's only God that know what happened during the night. But that was, you know, it's only God that know what happened. But I on Monday, the day was, I think it was on, she could not come to school on Friday. She could not come to school on Monday. And she was not in school on Tuesday. It was on Wednesday that I saw her. She was looking so tired. She was looking so rejected. She was looking so disappointed. I was like, jẹ́jẹ́ lèèyàn máa ń ṣe ilé ayé mọ́. You think you are playing smart? You went to go and sleep overnight on the 13th to the 14th of February in one guy's house. You went again. You left that place in the morning of early morning of on the 14th. You went to go and meet another boy. You fucked that guy till 9 p.m. in the morning. You dressed up again. You went to go and meet another guy. After fucking the guy, the guy now brought you to club. In 24 hours, you slept with three guys, and you are saying you are a big girl. And look at how look at what happened at the end of the day. The devil just rubbish you. And these are humble, quiet, handsome guys, thinking that they have a woman there that they can call their own wife, not knowing that she's a cheap harlot. The same thing goes to that man. You dated the woman for good 2.5 years. You have promised her heaven and earth that you are going to marry her. She left her where she was living in New York and moved to Boston. Bought a house in Boston. You are living in a free house, riding a free car and everything. You know, where you were both planning your life together and everything. Only for the girl, for a lady that invited her for another wedding outside Boston. On get to the wedding, on get to the marriage venue, the groom of the bride happens to be the man she has been dating for the past 2.5 years. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ń ṣe nǹkan báyìí lọ jáwọ́ bẹ̀, kò ṣe nǹkan tó dáa o.
If you think you are handsome, you can fuck any woman. There's no man that you cannot sleep with. And if you sleep with them, nothing will happen. Heaven will not fall. Thank you, Teresa. If you think heaven will not fall, you are not destroying the future of those ladies that you are sleeping with. But you are destroying the future of your own daughter, whether you have one or you are about to have one. And if you don't have one, you are destroying the future of your granddaughter. Because what goes around will definitely come around. I will never do that. I will never do that. And I will never support whoever that is doing that. Dated the woman for good 2.5 years. And deep down, you know that you're not going to marry the lady. And you are doing Mr. and Mr. and everything. Meanwhile, you have another woman in another county, in another state. It's not nice. It's not nice. A man at the OBM, at the OBM, Open and Bold Mind. I used to run, what's it called? It's still there, but I'm not very, very, it's not just that I've not been active on that page, but I think I will go back to that page now. On OBM, there's a particular man, you know, that somebody introduced to our group. Then he was busy going around chasing all kinds of women and women and women, you know, all about. People just kept quiet. This one come and tell me, Sir Naomi, please warn that man, is this, is that. Take him off the group. I said, okay, that's what I will do. You know, when the complaint was, I kept mailing this man and everything. That is what I'm getting from women. Wow, behave yourself now, you're matured man and everything. So at the end of the day, when I could not cope, we have to remove the man from the group. A year after, information got to us that a young lady is pregnant for the man, you know. So on the day that the lady was meant to go and introduce her man to her mother, her parents, who happens to be a single mother in one state, I'm not mentioning the name of the state. The mother said, don't come because your stepfather is not around, because the mother has married, the mother of the lady married to another man. Because what happened was that a man impregnated that woman and abandoned her and went away. On getting to where the mother of the lady was living with her husband, the lady now said, Mommy, this is my husband, this is my husband, the guy that impregnated me. The woman said, eh? Jídé, ìwọ ló fún lóyún, ọmọ ẹ ló fún lóyún. When her mother was 18 years old, Jide impregnated her mom and left her. 38 years after, Jide impregnated his own daughter. She met her on Facebook, impregnated her. Meanwhile, Jide ti ní oríṣi obìnrin márùn-ún tó ti bímọ fún. This is not friction at all. Ó happen in group mi ni, in Open and Bold Minds. Ló ṣẹlẹ̀ 2011 nǹkan tí mo sọ fún yín lọ́rọ̀ ìṣẹ̀lẹ̀. In my group tí mo create, Open and Bold Minds. Mr. Jide tá à ń sọ yìí, ó collapse, he was taken to hospital from there lọ sí LUTH. He died eventually after 9 months. Ọmọ yẹn náà bí ọmọ yẹn, ọmọ yẹn kú. Girl náà fall into premature labour. Òun náà bí ọmọ yẹn after 3 weeks or 1 month, ọmọ yẹn náà kú. Died in battle stroke. Tí ọkùnrin bá ti ṣe ìranù jù tó fi pé ìjímèrè òun o kò síbi tóun ò lè gun oníṣẹ́ gígùn, ìjọkọjọkọ ló máa gun igun tó máa bú lọ́wọ́. Eléyìí ò ṣe bóyá story àbí bóyá àròsọ, ó ṣẹlẹ̀ nínú group mi ni. We actually went for the burial ceremony of that Mr. Jide from Open and Bold Minds. If Yeye Mojisola Oshewa is on this platform, she can testify to what I'm saying. If Yeye Oshewa is here, she can testify to what I'm saying. Bí máa ẹ ṣe máa ń lé ogbó akiri nínú group Open and Bold Minds yẹn, kò sẹ́ni tí máa yẹn ò dẹnu kọ. Ó ṣe títí tí tó lọ wọnú profile ọmọ tó bí síta tí ò mọ̀ ní 28 years ago. Ó lọ wọnú profile yẹn, ó lọ fún ọmọ, ó lọ fún lóyún. Òun náà nìkan tó ṣẹlẹ̀ nísìnyí náà. What is going to be the future of that lady? You have been there for the past 2 years, 2.5 years. Somebody now invited her for a wedding. On get to the wedding venue, the groom of the bride happens to be her boyfriend that she has been dating for the past 2 years.
Your Jide is not aṣẹ́wó ṣúbì. Eh? I love mature people. Òun ni mo ṣe like life àwọn òyìnbó. Do you understand? I love their lifestyle. You don't even need to go into relationship with them to do whatever they want to have with you. Understand? If they like you, they can do whatever they want to have with you. And the following them all little chin. I am not support of that because to me, I don't see it as something nice. But then, obìnrin àti obìnrin àtọkùnrin kan lè wà kán jẹ́ companion fúnra wọn, kán jẹ́ best of friend, kán jẹ́ ọ̀rẹ́, kán jẹ́ wọléwọ̀de, wọ́n á máa fẹ́ra wọn bára wọn sùn, but wọn ò ní ìtìrí láti má rí ara wọn. Ó máa ń ṣẹlẹ̀, mo ti rí ẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Where I was working when I was in Nigeria, where I was working in Nigeria, but wọ́n lọ ṣọ́ lóde ìjọba káàkiri káàkiri nígbà yẹn. There's this particular lady, our team, a máa ń pọ̀ ní office boyfriend and girlfriend. Before we know it, ó become ó di reality, wọ́n bẹ̀rẹ̀ sí máa date ara wọn. But àwọn méjì òkú wọn lè fẹ́ ara wọn. Torí gẹ́ ẹ̀ corper ní wá serve ní company yẹn ni. Then máa yẹn náà dẹ̀ rí, ó ń ṣiṣẹ́ ní company yẹn ni. The corper ó ní boyfriend tó ń fẹ́, ó wà ní Port Harcourt, òun wá serve l'Ékòó ní Lagos State. Ọmọ Port Harcourt ni. But along the line, wọ́n kàn like, wọ́n dẹ̀ ra, wọ́n dẹ̀ blend and started dating each other. So many things ló ṣẹlẹ̀ under ló ṣẹlẹ̀ nígbà yẹn. But wọ́n ṣe kí ni, wọ́n bọ́ra wọn láṣìírí, oyún kan ṣẹlẹ̀, wọ́n bọ́ra wọn láṣìírí. At the end of the day, on the wedding day of this lady, tí wọ́n ti rò pé bí man yẹn á wà jealous because òun ò tí ì marry. He's a young child, young graduate, tó ṣì ń wá girlfriend, you understand? Ó wá rí corper kan wá ní pé, "I can't marry you, I have my own boyfriend o," pé because àwọn olówó family, àwọn pé boyfriend òun ló send òun lọ sí university, òun ò tẹ̀lé fi sílẹ̀. Máa ní I like pé káwọn ṣe máa wọ́n dẹ̀ ṣe máa date ara wọn. To the extent when she was about to marry, ó sọ fún man yẹn pé kó fi òun sílẹ̀ for 2 months because òun ò ní fẹ́ pé òun lọ máa lọ marry, òun máa lọ máa lóyún, òun máa rò pé bóyá máa yẹn lónà àbí ọkùnrin yẹn lóyún. Wọ́n àti wọ́n máa bá mi sọ̀rọ̀ torí èmi kéré sí wọn gbà yẹn. On the day of our wedding, man yẹn sọ fún ọkọ ìyàwó yẹn pé if there's anything láyé yìí tó máa tọrọ fún ọlọ́pọ̀ orúgá ẹ̀ lóun tọrọ lọ́wọ́ ọlọ́ fún ìyàwó. Ó ní, "I will call her my miss wife." Mo rántí gba tó sọ pé, "Naomi, my miss wife." Ó ní, "She's everything I wanted in a woman. She's honest, she's transparent, as in she's bold, you understand?" Because why? Kò purọ́ fún man yẹn. But some lady wọ́n máa purọ́. Àbẹ́lómi á fi man yẹn sílẹ̀, á lọ tẹ̀lé lè lọ. I have a girlfriend when I was in university too. You know, the father's friend died, right? No, the father, how will I say it? There's this man, he's a friend to my friend's dad, but the man is way very, very young, younger than my father's dad, my friend's dad, right? So the wife passed away some years ago, and the man refused to marry. So something now happened. They gave birth to this particular girl, you know. So the man was like, "Ah, ọ̀rẹ́, kò mọ̀ àsọ́tún máa fẹ́ ọmọ ẹ lọ sí school, kí ni ọ̀gbìn nìkan." So the man was training the girl, training, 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 training the girl. So at the end of the day, something happened. The friend took the father of the girl abroad. They came back and became very close and everything. So even though the man was very, way, way younger than my friend's dad. So one day, the man now said, "Ah, ọmọ ẹ, ó máa ti dàgbà kẹ́." Ó wá ní, "Ah, ṣùgbọ́n ọmọ tó máa ń fún tó máa tó náà lọ sí school nìyẹn. Ó sì dàgbà kí ni ọ̀kìnì." Ó ní, "Ah," ó ní kò mọ̀ òun o. Ó ní tẹ̀wá àwọn kan tó ṣẹlẹ̀, ó ní kí ni ó lóun tẹ̀wọ́ pọ̀ ọmọ ẹni ṣá. Ó lóun òun dẹ̀ ask àwọn tó dẹ̀ gbà fóun. Ìgbà tó máa dé ibi lò, no, what happened was that while the man was in abroad with his friend, now went to Nigeria. He now met this young girl ní club ní Nigeria. Ó bá toast ẹ̀. Ìyẹn wá ní, "I'm a very young girl, sir. I'm in my 20s o." Ìyẹn ní kò matter. Ipe I'm in my late 50s. I can marry, kò matter, kí ni ọ̀kìnì kan. Ó ní, ah, ó ní, "I will take care of you, you know." Ah, ó ní, "Ah, my dad is abroad. You know, he's been there working for us and my mommy to" Ó bẹ̀rẹ̀ sí ní kà. Man yẹn ò mọ̀, you know. They started dating each other, sleeping with each other. Girl kan fi man ṣe aristo ni. Gold Rush, good afternoon. Ayé ó fi man ṣe aristo university ni o. Now, oh, no, ó fi man ṣe aristo. Ó wọ university, man bẹ̀rẹ̀ sí máa training, side training. Now the man now return back to UK. Baba girl náà ti padà wá sí Nigeria. Something now happened, right? Now they both met in Nigeria. He now invited her girlfriend to go out with her pé, "And we are going to some place o, and I need to go with me." Wọ́n yẹ kóra wọn lọ ní ìgbà tó máa débẹ̀ ló bá bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ bá ní pé, "Daddy, you remember that my friend that was telling that the man is so nice to her, that the man has been taking good care of her, pé that is the man." Man ní rí pé that is the man. Ó ní, "You are going to marry him o."
Ó ní ẹ̀ oníṣẹ́ ìdẹ́pẹ́ ṣe, are you going to support us? Ó ní pé yes, pé I will support you, you can go and marry him. Ah, bí náà wọ́n náà ṣe ní pé, ah, I thought my father would not allow me to marry somebody who's older than me, but my father said I can marry you. They said dating and everything. So at the end of the day, she now said, okay, what year are you? Oh, yeah, and you know, because I've been giving you money to go to university. What are you doing? Actually, I wanted to study medicine, but the problem was that I did not meet up my cutoff point, so I'm doing clinical. The man was okay, you are doing geography, you are doing physics and clinical. Yes, only then you can change after a year. Only yes, that's going to change after 2 years. So she now changed her course. The man now said, why don't you come to London to go and study why don't you go to London to go and study in London since you want to go for medicine and everything? So bí màá ṣe gbówó lẹ́nu yẹn, ó bá rán ọmọ ẹ wá sí abroad. The lady got to UK. On getting to UK, one of her colleague, right, who happened to be a lecturer in Oxford University, the lady now fell in love with that man. The lady now came to Nigeria, gave her father 3 million naira to give to his friend that, please, daddy, I am not going to marry your friend again. I've seen another girl in London. She's way younger than your friend. Is educated, is a medical doctor, and is a lecturer in my school, that she's in love with the man and everything. You know what the father said? The father said, no way. This man sent you abroad. This is your 3 million naira that you said I should give to my friend. I'm not going to give him the money. Rather, I use the money to plan your marriage ceremony and everything. The father insists. The lady said, ah, no, daddy, I love this guy. The people ṣe fún lépè nìyẹn. Pé tó o bá fẹ́ ọ̀rẹ́ òun tó gbé àwọn kúrò ní poverty tó tó ẹ lọ sí school to chef. In fact, the mother of this said, no way, you have to marry the man. You know? So at the end of the day, the man is not even aware bóyá wọ́n ń jà pé wọ́n ní kó fẹ́ àbí kó má fẹ́ òun, ó sì ń ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí ọmọ yẹn. Ó kàn ní pé when the girl gbà tó wá sí Nàìjíríà pàrọ̀ ọmọ yẹn ò balẹ̀ kò yọ mọ́ bó ṣe máa tẹ́ tẹ́lẹ̀, you know. So it was like, ọ̀rẹ́ mi, what is wrong with your daughter? Pé she's misbehaving, pé ṣé òun ṣe ni àbí kí ló ṣẹlẹ̀, kí ni kí ni kan, you know. You know, and the man has been waiting upon the Lord for a very long time. His wife, ìyàwó ẹ̀ ti kú bí over 10, 15 years ago. What you know? So father now said, you have nobody to trouble you. This man children, they are all grown-up children. You are going to be his companion and everything. Then you can just have two or three, one or two kids and you'll be fine. The man is doing fine. The man is okay. The man is rich. He's got the house here, there, and there, and even in UK and everything. So the lady now said, okay, no problem. She returned back to London, told the doctor that this is what happened, this is what happened. Wait, what do you think? No, she was like, she was asking for an advice from Dr. Pé there's a story of a lady that came to London. It was her boyfriend that sent her to London, but the man is a very old man. Along the line, they now met another guy in the UK. The doctor now said, look, don't just go there. Just tell the girl to return back to Nigeria to go and marry the old man. Forget whether the man is old or is not old. That just allow the lady should just forget about her new friendship in London, because you don't know what's gonna, because that one, there's no guarantee pé ìyẹn máa work. But the man that took you to England, and you already gave him your promise that you are going to marry the man, and on getting to UK, now found another man, want to leave the man in Nigeria to marry the UK the medical doctor. My the doctor said, I will never support you, support that person. Better go and tell your friend to return back to her boyfriend in Nigeria. The girl now said, okay, fine. The story I just told you now is the story of my life. You are the man that I met in London, and I'm in love with you. The man I'm talking about in Nigeria is the man that sent me to UK to go and study in Oxford University. The man said, okay, is that the story? He said, yes. Only thank God that you have no choice. You have to go back to that man. He said, what? He said, actually, I'm not sure of whom to marry between you and so person, because there's a lady I'm dating also in this college. Before you came to the college, all of a sudden, I suddenly like you. I'm started dating each other, but because you are more, I see you anytime because you are my student, you are this, you are that, blah, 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 you know. So the man was like, I am also in between two women, yourself and the other lady. I don't know how to go about it. I was thinking maybe I should leave it for the other girl or leave the other girl for you, you know? The girl now said, okay, so what are you going to do now? He said, since you have somebody in Nigeria that is ready to marry you, and it was one that sent you abroad to come and study abroad, there's no point getting married to me because I'm also struggling with myself that should I leave this lady and marry you? Should I tell you that I have another lady, or should I go for both of you? You know? So, and the man said, now that you have somebody in Nigeria, you go with the man, I will go with the lady. Bọ́lá ṣe ṣe àárín yẹn nìyẹn. What am I saying? That even if the lady, right, refuse, even if the lady did not marry the man in Nigeria, the man that sent her abroad, and at the end of the day, ó go fún doctor tó pàdé ní London, the marriage will not work because there's somebody there before her. And the person that is there before her, she's working.
The only time they normally got to see is during the weekend. That is why the man is not always available during the weekend. Ó máa pọ́n fún gẹ̀ẹ́ pé òun ló ń bá àwọn ọmọ ṣeré ní outside London. Ilé ó máa ìdẹ̀ ló máa ń lọ. But from Monday to Friday, ó máa rí lè nínú school, máa jọ wà nínú school ni. Ṣé ti bí àwọn ọkùnrin máa ṣe ń play on intelligent àwọn obìnrin nìyẹn. A bed at in hand in your when you have one bed in your hand on your in your hand, right, is worth a million birds in the bush. So stop stretching your neck. A Igbo man with no education will be selling spare parts, will be selling pangolo, will be selling tire, will be selling this. He will spend all his money on a woman to send her to school. At the end of the day, tó bá ga wá ní pé I'm sorry, Chinedu, I don't want to do again. I am now a graduate. I can't marry illiterate. But when the man was struggling in his own shop, Sister Naomi, one this Sister Naomi, the issue if the girl that attended a wedding and found out her fiancé getting married, I believe that before it got that I don't understand. Married, I believe that before it got that point, there might be some danger sign, but ignore them. Or when she asked the guy about those signs. I don't get your point. Maybe you should reframe the English again. Àyàrá ó ga o, ó ga gidi gan ni o. I'm sure that ex-man is Gold Rush. Wọ́n tún gbé P&P wá bí báyìí. I beg you. Hello, Princess Adeyemi, how you doing? God bless you, Pastor Naomi. God Rush. You know? That we try, you don't understand? The moment I go to university, Chinedu, I can't marry again, you be illiterate. You know? Okay. It's not a good thing. All my life, most of my father's tenants, they are Igbos and Bini. You understand? I have seen, I know a lot about them because I've seen them. I know how they behave, their character and everything. You know, they don't mind spending their whole life on their wife. But on them, oh, they don't mind wearing short knicker with slippers. And they'll be standing in front of my father's house like this in Nigeria. But at the end of the day, these men use it against the woman for every little thing or little mistake that happened. E.g., if it didn't help you, you won't have gotten to the level. You are right, laughter miss. But then, and not have mercy, no, is their wife. You know, submissive, no, you know. May God help us, woman. I believe that before it got to a point, to this point, there might be some danger sign, but she ignored them. Or when she asked the guy about those signs, he will tell her it doesn't mean anything. You might be right. I understand your point, Mr. Oluwatoyin, that the lady that was dating the guy for the past 2 years, she said the relationship was very, very smooth. There was no sign and anything. That was the guy. The guy was confused when she saw her at the party, at the wedding ceremony. When he saw the lady, so the lady asked to leave because ó lóun fẹ́ òun fẹ́ bá dé ẹ̀jẹ̀. You know, but in another case, àwọn ọkùnrin tó máa tún rán obìnrin náà lọ sí school, tó máa náà wọn ò ní lè fẹ́ wọn mọ́. Ó ṣẹlẹ̀ sí ibò kan ládùúgbò mi láòkà. Kò sí nǹkan tí wọ́n sọ fún Ngozi, Ngozi lòun ò ní fẹ́ bàbá yẹn. You know, so màmá ìwádìí àti wá láti ìlú wọn. Ó ní kí wọ́n fi sílẹ̀. Blessed memory, my late sister, ó dá sí ńgbà yẹn. Ó ní àbí you go marry my sister. Mo ní bàbá mi ní pé eléyìí ló fẹ́ fẹ́, ó rí Ngozi ọdún lọ́wọ́ fẹ́ fẹ́ eléyìí má dé eléyìí lóhùn. Mo ní honestly, ọ̀bùn mi, I for marry you, but me dey me say happen, me say me I get my own guy, you understand? While we are talking, a lady too was jilted. Ọkọ wà lamẹ́ríkà yẹn náà lòun ò ṣe mọ́. So my sister in Nigeria was having a very big, what's it called, cyber cafe along St. Peter's College Road. So the girl, she's always coming to call and call. She will call and call. I beg you, Chinedu, no do me like this now. I carry my mama money, give you go abroad. Chinedu, I beg. You know, my along the line. Àwọn méjèèjì pẹ̀lú ọ̀bùnmi. Mo ṣe rí pé the same category lọ́jọ́ belongs to. And this woman, she's well read. Honestly, on the day of the wedding, la bá rí àwọn judges níjọ́ wedding ọ̀bùnmi. Àṣẹ high court judge ní gẹ̀ yìí. Ngozi tó fi sílẹ̀ yẹn, economics lórí nínú ìlàgò. Máàlù ọ̀bùnẹ̀mí ó wá lọ fẹ́ judge. Mi ìfẹ́ dákọ̀ judge náà, ọmọ Igbo spare party, ó wá fẹ́ Igbo ẹgbẹ́ judge ní gẹ̀ yẹn ní court lẹ́kọ̀ọ́.
Bàbá mi ní, ṣé I no tell you? See another woman wey go better pass Ngozi go come. And even though the boy ó fẹ́ judge yẹn, Ngozi ò tí ì marry ẹni tó lọ, ẹni tó filẹ̀ láti lọ, ẹni tí ó lọ kó bá tó fi bọ̀bọ̀ ẹ̀ sílẹ̀ fún. Even 2 years tí Obumneme marry, Ngozi ò tí ì marry. It got to some point. Let me tell you this story again. There was one day, right? I came back from school and I saw Ngozi ní shop Obumneme. Mo wá ní, Obumneme, kí ni Ngozi ṣe mí báyìí? Ah, ó ló wá bọ̀ òun pé òun fẹ́ òun ní ìdánwò kan fún màmá òun sick nílé, kó fẹ́ lọ sílùú. Mo wá ní kí ló fẹ́ ṣe fún un? Ó lọ fún ní, I just want to for small change give her. Mo ní, like how much? Ó ní, I want go like 30,000. You know? Mo ní, Obumneme, you never learn. Good evening to Mr. Sani. Mo ní, Obumneme, you never learn. Ó ní, no, Naomi, me I no be bad man, no. I like this girl, but she fuck up. But me, God don give me job. Wetin I go do, no? At that time, the lady changed the mode of dressing. Obumneme, she will come to shop with corporate, with tie, with shoe, you know, with nice shoes and everything, because the girl is ó ń gbowó gidi gan ló ń gbà ní court. She's a judge. In the morning, àwa drop ọkọ ẹ̀ sí shop pẹ̀lú àwọn ọlọ́pàá, convoy ọlọ́pàá ló máa gbé ọ̀bọ yìí wá. If you live in our Constantine Bass College Road, you know, very close to Joseph Hotel, you know the story that I'm saying. You will know the guy that I'm talking about. But wẹ́n wá jẹ́ ẹni tó ń travel tí judge yẹn máa ń gbé travel káàkiri káàkiri káàkiri. Ó gba teacher fún ọkọ ní kó ṣe everything. But boy yóò polish life, but boy life of boy change. Bó ṣe ẹ̀rọ lẹ̀ sínú ìlàgì sí Yaba Tech nìyẹn. Obumneme ti bí first born, second born. Ngozi ṣì máa wá ṣọ́ọ̀bù ọ̀bọ yìí. At the end of the day, Obumneme àwọn máa gbé gẹ̀ yìí lọ sí hòtẹ́ẹ̀ lọ́ máa bá sùn. Ìjọ tí mo ká wọn mú bá lọ pé bàbá mi tí kò wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá mi ní, you see your life. Bàbá mi ní, you see your life. Ọkọ tó yẹ kó fẹ́, ó wá di boyfriend yẹn nísìn, ó ń gbé ẹ lọ sùn lọ ṣe short time. Àwa ìṣẹ̀tà fún ẹ táwa fún ẹ lówó. Bàbá mi ní, abeg, I no wan see your leg for you again. The boy don marry, make we leave am. A ní láti wá pé judge yẹn, àpè ìyàwó, àpè jókòó and everything. Ó wá bẹ ìyàwó ẹ pé òun ò never bá gẹ́ ẹ mọ́. Òun ó gẹ́ ẹ̀ sọ pé ìjọ tí wọ́n bá pé òun kan sọ̀rọ̀ lẹ́yìn gẹ́ pé òun máa dissolve wedding yẹn ni. Wọ́n ṣe lọ sí ìlú ní ìtàn lọ parí fún wọn ní Christmas Day ni. Àti gbà yẹn Ngozi wá sí ṣọ́ọ̀pù wa mọ́. Mo ti marry, mo ti bímọ. Ngozi ń ṣe pépéré káàkiri àdúgbò. Àgbà ti wá dé, ó ti wọ 30 something. The guy tó fi sílẹ̀ because of Obumneme, ẹni tó rán ẹ lọ sí school, bọ̀bọ́ yẹn náà tó fi sílẹ̀. Bó ṣe bí life ṣe rí nìyẹn. Bọ̀bọ́ yẹn náà tó fi sílẹ̀. There's another story of Atinike Coker. Town baby ní guy yẹn náà báyìí ní Nàìjíríà. He was dating this guy. Wọ́n jọ wá school, jọ ṣe everything. In fact, ilé parent àwọn bá man ẹni tó ń date yẹn ló gbà sí university, lọ sí school. Ó wá lọ serve, ó bá lọ fẹ́ NYSC manager, ó bá ń date ẹ̀. Ló bá pe boy ẹ̀ pé òun sorry, òun ò lè fẹ́ mọ́kàn tí lẹ́nu mi tó ń fẹ́ ní Port Harcourt. That was the end. Bọ̀bọ́ yìí, ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ni. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi àgbà sọ́kàn bọ́mọ sí mi. Bọ̀bọ́ yìí wá dẹni tó máa mọtí káàkiri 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 káàkiri. Akọ̀wá ilé ìjọ kọ́nà ní gbọ̀ngbọ́n máa ní pé stop this thing that you are doing, you know. Bó ṣe wá sílé wa nìyẹn. Màmá mi bá bẹ̀rẹ̀ sí máa cancel pé the little sun will dry off your tears, pé kó má worry, bọ́lá máa ṣe tó dà. We are just there. Somebody just came pé I want to go and photocopy this thing, pé mo fẹ́ play American Visa Lottery. Ọ̀bẹ bá ní pé à, ó kàn dé, ó ní pé à, òun dẹ̀ ṣe extra fund. Ó ní à, ẹ kí lórúkọ ẹ̀? Jude lórúkọ ọ̀bọ yẹn, Jude. À, ìwọ náà ta, ó lè ta, àlè sọ wíwá bí Jude ṣe ta visa lottery nìyẹn. Ló bá wọn American Visa Lottery lọ. Ọ̀bẹ bá lọ sí America. Ó ṣiṣẹ́ olówó, ṣe everything, ó change life ẹ̀, ilé ayé ẹ̀dá. The heart of that girl ṣì wà lára ẹ̀. Tó bá gbóbìnrin bá máa bá sùn, máa fílẹ̀ ní. Add no any amount fóbìnrin máa fílẹ̀ ní. 4 years after, this guy turned back to Nigeria. 3 years after, he turned back to Nigeria after to win the American Visa Lottery. On get to Nigeria, he came to us straight with nice Toyota. Toyota, with that Celica, Celica, not Toyota, beautiful Celica. Coupe Celica, ó gbọ́ wájọ́ náà. Mo ṣáà mọ́tò yẹn tán náà ṣe fún nípa ilé ìbò ìbọn ó ṣe ní ó di mẹ́ẹ̀mẹ́. Mo ní ẹ́ mẹ́ẹ̀mẹ́, no be you be this easy money. Money, you know money, yes. Money, what is my logo? Ní easy money ara tutu. Mo ṣe gba lọ́wọ́ dẹ̀ pé yes, so na me o, easy money ara tutu. Mo ní, who are you? Ó ní àbí Jude. Tó ló ti wá nírúgbó, ti fọ́n, ó ti chubby. Mo ní Jude. N bá lọ pé daddy mi wá. Ó ní bàbá, ni mo ti dé, ó lè gbàdúrà fún wa mi pé máa ṣoríire. Mo dẹ̀ ṣoríire, mo ṣe gbogbo ẹ̀ náà. Bí lẹ́yìn tó fẹ́ tó fi sílẹ̀ yẹn, bó ṣe gbọ́ báyìí, bó ti dé báyìí, bó ṣe wá bá nìyẹn.
Jude, Jude, ó ní, "Ah ah, babe, báwo ni oṣù wa ń gbòòrò, oṣù wa ń gbòòrò, àkí ló ń ṣẹlẹ̀?" Àwọn kọ́ńkọ́ ọmọ kan ní à ohun tí mari bọ̀bọ́ tó ń fi ilẹ̀ torí ẹ̀ yẹn, bọ̀bọ́ yóò fẹ́ òun mọ́ kí ni ọ̀kí ní à kò fẹ́ mọ́ ní kò fẹ́ mọ́ ẹ̀, kí ló fẹ́ ṣe ń sìn? À ìwọ ńkọ́? Ó ní èmi náà àwọn ti fi mílẹ̀, mi ò má rí àdáwà sí Ìbàdàn kan ní à má bínú, ṣé jẹ́ ká máa fẹ́ ra padà. Jude bá bẹ̀rẹ̀ sí máa fẹ́ gẹ́ ìpadà o. Gbogbo àwọn ará ilé mi sọ pé à gẹ́yà ṣe wèrè fún ẹ̀. Ó ní á ní, "Big sister, ẹ má worry, ẹ sábì Fọlákà sí big sister, ẹ má worry, kò lè ṣe wèrè mọ́, ó ti gbọ́ nísìnyí." Wọ́n bá bẹ̀rẹ̀ sí máa date ara wọn. Bọ̀bọ́ lọ sí Amẹ́ríkà, padà wá láti Amẹ́ríkà, bẹ̀rẹ̀ sí máa ránwọ́ sí gẹ̀yìn. 3 months tó bọ̀ wá ìdá Amẹ́ríkà, gẹ̀yìn bá ní pé òun ti lóyún. Ó ní ẹ̀ ó ní má ṣe oyún yẹn o, a máa ṣe wedding ni o. Ló bá send owó láti Amẹ́ríkà. Preparation, top wedding là ń prepare fún wedding, là ń prepare fún wedding. Ló bá jẹ́ wedding day, gbogbo family ọkọ, family ìyàwó ti dúró. Ló bá dé church, ìyàwó dé church, ló bá ń dúró dọkọ, wọn bá rọkọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? That Catholic church tó wà ní junction yẹn, kí lórúkọ ẹ̀? Kí ló church yẹn tó wà ní Ẹ̀gbá Tán Cemetery? Do you know the church? That Catholic church tó wà bẹ̀, ìbẹ̀rẹ̀ ṣe wedding yẹn jọ́nà ní ọdún náà. Gbogbo wa ti múra, ti múra débẹ̀, gbogbo wa adébẹ̀, àbárọ̀kọ. Bàbá ọkọ ní kí ló lè máa ṣẹlẹ̀ after engagement tó ti ṣe party rẹpẹtẹ, tó ti ṣe everything, tóyún ti gẹ́ ẹ̀ ti ga. Bàbá ọkọ ní is very very unusual. Ìyá ọkọ sọ fún màmá mi pé, "Ah, Màmá Naomi, ayé ti ṣe wọn o, màmá mi láyé ò ní ṣe é." Wọ́n bá gbé mọ́tò wọ́n ẹ̀dẹ̀ tí ra lẹ́sìn kẹjà ló ń gbé ní Adéníyì Jones. A bá dé Adéníyì Jones, adé mi ní pé kí gbọ́ àwọn lọ, pé kí n lọ pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi ká lọ bọ́ ìwà. Adé Adéníyì Jones, a bá ọkọ ìyàwó lórí bẹ́ẹ̀dì pẹ̀lú àwọn dágẹ̀ tó ń bá sùn. Mo ní, "Bọ́lá Jude, ní wedding yìí?" Ó ní wedding yẹn ta ni? Ó ní mi ò ní wedding kankan ṣe, ṣé mo gbọ́ 10 years it was a plan work. Ó wù mí láti waste owó ni mo ṣe sàrà ni. Mo ní many what? Ó ní the same agone tí guy fi òun sí 4 years ago, òun wá láti òun wá sí Nàìjíríà wá pay ẹ̀ back ni. Ohun tó bá bí ọmọ yẹn máa tọ́ ọmọdọ́mọ ìtọ́jú òun ní ẹ̀ bá fẹ́ láéláé pé this is my own babe, àjọ wá láti Yankee ni. Mo ní ẹ́ a bá lọ sí church, mo kàn gbọ́ Holy Father, Holy Father, very very Father church yẹn. Ó ní church yìí, wedding pò ń stop ẹ̀. Ó lóun òṣìṣẹ́ òun pé wedding máa end. Bàbá ọkọ gbé mọ́tò, ó drive láti junction lọ sí Adéníyì Jones, lọ gbé ọmọ ẹ̀ wá sí church pẹ̀lú wedding suit tó tuntun, ọmọ ẹ̀ tó wà pé wíwé máa change mind ẹ̀. Ọmọ yẹn dé, the man was fully dressed in the wedding suit. Ó ní, "You are crazy." True life story, ó ṣẹlẹ̀ ní 1995. Church yẹn wà ní Ẹ̀gbẹ́ Àtọ́ Cemetery. Ah, Catholic church ní Saint kini kan, Saint Gregory kan náà, Saint Gregory àbọ̀ sọ kini the church yẹn, 1995 August, if I'm not mistaken, 1995 ló ṣẹlẹ̀. I was 21, 1995. If you know this guy, this man, they call him Uncle Tony Deliman. Wọ́n ń gbé ní Alágo Méjì. Ẹ bèrè story lọ́wọ́ Uncle Tony. Bọ̀bọ̀ Jude yìí, ọ̀rẹ́ Uncle Tony Deliman, true bọ́ra Tony Deliman. Mo fi mọ Jude yìí, làwa fi mọ Jude yìí lé wa. God bless you. I know the church. But there's one man, check his profile on Facebook, Tony Delima. He's a Ghana guy. True brother, ó ń gbé ní Alágo Méjì ní ẹ̀gbẹ́ Òbẹ́mìlíkì. True wọn mo fi mọ brother Jude yìí. That was the end of the marriage. Bí kẹ́ ṣe collapse nìyẹn, ó wá hospital. Ó bí ọmọ yẹn, ọmọkùnrin ló bí, ó jọ bọ̀dá Jude bí wèrè. Bọ̀bọ́ yẹn ò gba ọmọ yẹn. A year after, ó wá sí Nàìjíríà. Ó gbé gẹ̀ẹ́tò ń bá sin, ó gbé wá sí Nàìjíríà. Ó ti wed lamẹ́ríkà. Gẹ́ẹ̀ náà ti bímọ fún lamẹ́ríkà. Ó wá gbé ọmọ ẹ̀ wá 3 months wá sí Nàìjíríà pẹ̀lú gẹ́ẹ̀ yẹn. Bèbí tí mo sọ yìí, bó ṣe end sí Arò nìyẹn ní Abẹ́òkúta. Ó end sí Arò ní Abẹ́òkúta. Because àkọ́dọ̀rọ̀ǹgbà mi kò ń dàbí àdágbẹ̀yìn. Ìwọ tó bá ní lọ́kàn pé ó fẹ́ ṣèyàn kan níkà, pé wàá sọ ṣe ìkà fún lágbájá wà tẹ́ pé for the rest of that person's life, he or she will live to remain that ìkà. Ó mọ nǹkan tí ẹni yẹn gan nínú má láti ṣe fún ẹ.
Òun ni ó ṣe máa ń ṣọ́ra pé tí nǹkan bá ń júyàn lọ́ngbà, ó máa da kíyàn bínú, kíyàn dalẹ̀ rú, ju pé kíyàn wá ṣe ìkà lọ. Kà kí n ṣèkà fún yàn, máa bínú, máa fọgbà, mo lè dá gbogbo ẹ̀rú, máa bínú, máa jà bọ̀ kí n dalẹ̀ yàn, Ọlọ́run ò ní jẹ́. Ẹni tó bá fojú ọ̀dàlẹ̀ mi ń ṣe ọ̀dàlẹ̀, tèmi yé mi. Tó bá bí mi, màá rí, màá ṣe sọ. Ìjọ ẹ̀ mo mọ̀ wípé àwọn èèyàn kan wà, even if it's going to take them 20 years to revenge fún iṣẹ́ ìkọ́ tó bá ṣe fún wọn, they will definitely revenge, ọmọ àgbẹ̀sán. After so many calls in the church pé Jude ò lè rán láàánú, kò lè rí ìyàwó, kò lè rí, ó bẹ̀rẹ̀ sí máa ṣépè fún bọ̀dá yẹn. Bọ̀dá yẹn gbogbo tẹ́ bá ṣe pé ọmọ yìí ló máa lọ, because bèbí yìí ó sọ òun di wèrè, òun di ọlọ́tí, òun bẹ̀rẹ̀ sí máa mu drug. Ó ní the first car tó ń ra, òun tàn fi ṣágbáná ni. Ó nítorí pé òun fẹ́ mu gbaná, òun gbé mọ́tò bàbá òun Mercedes, òun lọ tà lójú ẹlẹ́gba ní ₦2,000, kí bàbá òun tó lọ gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀ tó ń ta mọ́tò fún after 3 months. Ó ní gẹ́ yìí balẹ̀ ayé òun jẹ́. Ó ní thank God for Kúnlé àti Jàngbálá tó lọ ṣe visa lottery tó fún wọn ní fún tó kàn ra filẹ̀ just like joke. In fact, just letter èdè lé wa, letter èdè kò sàdẹ́sì lé wa lórí lákòókà. The letter came into our house just tó fún ní kílẹ̀ lamẹ́ríkà. Ó ní màmá, owó mi pé ₦18 tó máa fi pé òun ò dẹ̀ lówó mọ́, because báwo ti mú gbaná yẹn, dáàdi ẹ̀ ti lè yẹ ẹ̀ ti lè lọ kúrò nílé, ilé wa ló wá ń gbé ńgbà yẹn. Màmá mi ní ₦18 kẹ̀. Ah, báwo mi ṣe bọ́ta ni mo rántí jọ́nà. ₦60 was a very big money. Màmá mi ní gba ₦60 lélẹ̀, ₦20 mẹ́ta ni wọ́n fún, because then ₦50 was the highest donation money ní Nàìjíríà gbà náà. Màmá mi ní gba ₦60 lélẹ̀, ₦18 ló sọ pé ó need, oh, because ó ń tó bá ₦18, òun máa fẹsẹ̀ rìn dé Sùúrùlérè pé kò tó fẹsẹ̀ sùúrù. Màmá mi ní máa fẹsẹ̀ rìn lọ sí Sùúrùlérè, wọ mọ́tò mi báyìí, àbí kò rí epo sí mọ́tò, kò máa gbé mọ́tò lọ. Dáàdì wọn ní pé má wulẹ̀ wọ mọ́tò, má gbé mọ́tò yìí, epo wà náà, máa gbé lọ, fi ṣe kọ́ tó bá fi ṣe ráyè ṣe tán. Inú ilé wa ló ti lọ, báàgì ẹ̀kọ́, hand luggage pé ló gbé lọ sí Amẹ́ríkà pẹ̀lú certificate àti certificate NYSC ló dì mọ́ ní ẹ̀rọ. Mo ṣe, I remember that day, it was on Wednesday, she left on Wednesday. My daddy took him to the airport when he was going. The family want to ignore, want to neglect pé ó ti yá wèrè until after one year tó wá sọ pé ó ti dá Amẹ́ríkà o, báyìí báyìí ló ń ṣe. He came back láti wá gbẹ̀san. Yorùbá yẹn nísìn later they were for 2.5 years, ó wá lọ fẹ́ obìnrin, mo fi gẹ̀ẹ́ sílẹ̀. Ọlọ́mọ ẹ̀ka ara burú. Tírúgẹ́ bá ní pé ó máa gbẹ̀san lórí máa, ó máa gbẹ̀san. Àwa di pé àkọ́dá olórí kò dàbí àdágbẹ̀yìn. But if I'm the lady, there is no point wasting your time over any revenge. Don't revenge for anything. Just let the man be, let him go. When it comes to issue of relationship and marriage, ojú tèmi sí rí lóríṣiríṣi. But nígbà mi nínú àjò ẹ̀dá náà, èèyàn máa ní bóyá ọkùnrin ló ń ṣèkà, ọkùnrin ló ṣèkà, ọkùnrin ẹni ò dá, àwọn abú ọkùnrin. Mi ò kí ń blame ọkùnrin much. Ọkùnrin mi ò dá o, ọkùnrin mi dẹ̀ burú. But nígbà míì, ọlọ́mọ ìkárí ogun tó máa ju ọjọ́ orí wa lọ. Ó máa ń wo ọkùnrin láti ṣe, láti dúró, láti fẹ́yàwó ẹ̀. Ó máa ń wo obìnrin láti ṣe ìyàwó fún ọkọ ẹ̀ dálẹ̀. But àwọn tí ogun ìdílé bá ń dà láàmú ńkọ́, tó máa sọ fẹ́ pé láíláí, because ìjọ́ tó bá ti lè ní ibùjókòó bá ìjọ́ ló máa nísinmi. Àwọn ò fẹ́ kó nísinmi. Nítorí ìdí èyí, gbogbo nǹkan olórí láyé yìí, bàbá ẹ̀ lówó lọ́wọ́, ó kàwé, ó jẹ́ gbajúmọ̀, but ò ní níbùjókòó. Tó bá sọ pé ọkọ ò ní ládé orí, you know, ogun àdágbé àdáfà làwọn dà sí lágbádá. Tí yóò bá rí ẹ tó máa bá wọn gbàdúrà dáadáa dé ojú ẹ̀, tó bá torí bọ ìgbéyàwó 20, á máa dàrú náà ni. So tó bá ti ṣe kíní tó pákẹ́, èkejì pẹ́kẹ́, wàá wá ní sùúrù púpọ̀ ni láti gbé ìgbésẹ̀ lẹ́ẹ̀kẹta, because ó lè mẹ́mí èèyàn lọ. I know what I went through when I had my first born. Mo bẹ́ ọmọ àkọ́bí mi. Nígbà tí mo tún lọ rí máa tí mo tún wà relationship pẹ̀lú boyfriend afẹnumárì tó tún bẹ̀rẹ̀ sí máa shake. Ìwọ mi pé yes, mo ló dojú ẹ̀. But mo strong. Wọ́n ní jókòó síbẹ̀. Mo ní no, torí pé mo ti bímọ kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kọkùnrin máa fi mi ṣe rádaràda pé kò sí nǹkan tóun ò bá fi ṣe kò ní lọ́wọ́ tí náà mo kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo jẹ́ kó mọ̀ pé ọmọ bíbí ò kì í ṣàrùn. Mo struggle pẹ̀lú faith mi nígbà yẹn, but ó tó stage kan, màmá mi ní kí ló fẹ́. Mo ní, "Màmá, just stop praying for me. I don't see myself continuing this marriage again." Ìyá mi pariwo, ẹ máa ti wá bẹ̀bẹ̀ ni ó lọ sí Nàìjíríà kó gbẹ bí ẹ lọ. Mo ní kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ sẹ̀. Lórí àdéhùn ni, tí àdéhùn bá ti yẹ, ó yẹ nìyẹn. Kò sí, bàbá mi ní tiẹ̀ bímọ kan sí kó jẹ́ méjì mi, mo ní kò sí nǹkan tó jọ. Ọmọ méje lóhùn mi bí láyé mi, márùn tó kù máa adopt ẹ̀. Kí n tó bí ọmọ, mo ti adopt ọmọ ẹyọ kan tẹ̀tẹ̀ ló jẹ́ mẹ́ta, so wọ́n mi kú mẹ́rin. Ṣé wọ́n pé àbí wọ́n pé nísìn? Kò sí nǹkan tí daddy mi ò sọ. Mo ní never.
Because why? Sanity mi ló ṣe ló jọ mí lógún. Ìkan kékeré ló máa ń sọ obìnrin di wèrè. Ìkan kékeré ló máa ń sọ obìnrin di ẹ tó máa wò ó níwà. Ìkan kékeré ló máa ń sọ obìnrin di aláìmọ́ṣe. When it comes to issue of love, the way tí àwọn obìnrin ṣe máa ń love ọkùnrin, àwọn ọkùnrin ò kí ń love wa bẹ́ẹ̀. Let us, psychologists prove theory yìí right several times. Àwọn obìnrin la máa ń love jù. Tẹ bá rí ọkùnrin gan tó love ìyàwó tí àwọn ṣe rádaràda, ẹ máa rí i pé ó ti over love ọkọ ẹ̀ lẹ́kùn máa ṣe wà rádaràda. Tí wọ́n bá gbé àwọn mental health psychologists jáde, wọ́n wá rí i pé no, ó nífẹ̀ẹ́ ọkùnrin yẹn jù ni. So we should be very, very careful. The issue of love is meant, love making, relationship, marriage is meant to be enjoyed, not endured. If you have been enduring so many things, a lot of things in your relationship, then it's high time for you to just back up. But in this lady's case, there was no sign at all. The guy was a perfect guy. How about how aṣọ wọ́n jọ ń jáde ni, wọ́n jọ ń ṣe everything ni, wọ́n ṣe gbogbo ẹni. There was no sign pé no, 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 no. Ẹ̀ wọ́n tó ṣe fún. If you are a man and you are behaving like this, it's a very big shame on you. If a man is man enough, there's no point in lying to sleep with a woman. If you know you are man enough and your will is working perfectly, you don't need to lie. Even if you don't want to marry a woman, if you can give her good sex, good love making, the woman will be falling for you. And you know them know pé ah, bó ṣe ń gbádùn ọkọ mi lẹ́nu mi gbádùn ọkọ mi o. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé o lè fara wọn pé bí ṣe ń jọ mí bàbá tó fi sí ìbáyìí wàá dúró nìkan bí wàá máa jealous o, ẹ pọ̀ tí mò ń bá sùn o. Obìnrin tó bá tẹ́ lọ́rùn á dúró náà. Yeah! Obìnrin tó bá tẹ́ lọ́rùn á dúró, tó bá tẹ́ lọ́rùn á lọ ni. Ọkùnrin kan fẹ́yàwó mẹ́fà nínú ilé, ó máa ní legal wife mẹ́fà nínú ilé ẹ̀, á tún ní girlfriend níta. Mo ti rí rí. Usman ọ̀rẹ́ mi, ìyàwó mẹ́rin ló ní, ó dẹ̀ tún kó girlfriend káàkiri káàkiri. Ó ń kó wọn kiri lóríṣiríṣi. Ó dẹ̀ níyàwó mẹ́rin lé nílé ẹ̀ ní Ìkòyí, ó níyàwó mẹ́rin bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi gidi ni, ọmọ Kano State. So this life, we need to be very, very careful. Don't be a heartbreaker, whether you are a woman or you are a man. Tó bá gbé orí obìnrin wá lórí jíjẹ́ pé orí tí obìnrin máa ń dùn ní orí ẹ, má abuse privilege ẹ. Àwọn ọkùnrin kan wọ orí àpèsè lórí wọn. Ò náwó fóbìnrin o, ò náwó fóbìnrin, obìnrin akọ̀dé máa like ẹ̀ ṣáá ni, obìnrin á máa like ẹ̀ ṣáá ni. Má wá, don't abuse the privilege. Ìkan wọlé, ìkan jáde, ṣọ̀kí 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 ṣọ̀kí. Ò wá fóbìnrin ní respect. Rántí pé obìnrin ló bí ẹ, obìnrin nìyá ẹ, wọ́n dẹ̀ máa bóbìnrin. Ọmọ tí wọ́n dẹ̀ máa lọ sílé ọkọ. Nǹkan tó bá ṣe fún obìnrin nísìnyí máa ṣe fún ọmọ ẹ. Tó o bá ná ọmọ obìnrin, ọmọ tó mọ sọ́wọ́ ẹ bá máa ṣe fún. Wọ́n tó bá dẹ̀ jóbìnrin náà, tí ọkùnrin pè ọ́ lọ́tọ́kùnrin pè ọ́ lọ́sì, tó wá ní pé à, ẹni tó bá wọ̀n ẹni wàá wọ̀ lọ, ẹni tó bá wọ̀n ẹni wàá wọ̀ lọ. When I was young gbà yẹn, tó wá ní ọkùnrin bèrè mi, màá ní kí ló wọ̀. Daddy mi ti máa ń gbọ́, mo ti máa ń sọ kí ni tipẹ́tipẹ́, màá ní kí ló wọ̀, ó wọ̀ báwọ̀ báwọ̀, wọ́n ní ìrìn pé mi ló ń béèrè o, kí ni ọ̀gbìn kan. Ó wá níjọ́ kan, máa láti ìjọ́ kan, mo wà nílé. Àwọn mi ní pé somebody just left now. Ipò lóhun kíní kan kíní kan pé ó dẹ̀ fáwọn, ó fẹ́ fáwọn note, but ó ní òun ní fáwọn pé ó máa padà wá. But ó ní kémi dúró dè òun lé pé ó máa tó wá sí bá mi lé. Mo ní mi ti pé mò ń jáde lọ sí nǹkan wá mú nǹkan lé ni. Àmọ́ mi ní máa lọ because bọ́kọ ẹni táwọn rí yẹn o, very very serious person ni, pé dàbí pé nǹkan tó fẹ́ ṣe, tó fẹ́ rí mi fún wa very very important. Mo wá ní à, kí ló wọ̀? Àbá mi ní gbẹ́nu ẹ sọ̀hún, ó wọ shoe. Ó wọ shoe. You know, I was like, ah, kí lẹ́yìn pé ó wọ shoe? Láti bí keep your mouth shut. Tọkùnrin bá ti wẹ́ wá, mọ́tò wo ló gbé wá, aṣọ wo ló wọ̀, perfume wo ló wọ̀, ìgbẹ́ wo ló lò sára. Wọ́n ṣépè fún yín ni. Àbá mi bá ní ó wọ shoe. Àti gbà ẹ́ làwọn ẹ̀ bá pè mí Naomi ó wọ shoe. You need to caution, even tí ọmọ ẹ bá ń gbé ìgbésẹ̀ kan tó kókó ó lágbára jù, you need to caution her. Eléwọ́, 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 èwo ló fẹ́ fẹ́ gan nínú wọn? Mo ní gbogbo ọ̀rẹ́ mi ni wọn o, mi fẹ́ ní ọ̀kan nínú wọn. I was having my birthday then, that was 1994, 20 years birthday. Ọkùnrin mẹ́fà ló gbé cake wá sílé mi. Bàbá mi ò jẹ́ kí n fọ́kọ cake kankan nínú ẹ̀. Ó ní ilé orúkọ ẹ̀ lélẹ̀, orúkọ ẹ̀, tá ló ń fẹ́ nu gbogbo wọn? Ibi tí wọ́n ti ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́, bí mọ́tò kan ṣe park níwájú, mọ́tò military man. One army brigadier army ni, ó bá dé. Pẹ̀lú àwọn entourage tó bí mẹ́rin nínú mọ́tò. Ó ní ṣọ́ọ̀, wọ́n gbé cake mi wá ń jọ́ náà. Bàbá mi ló tiẹ̀ dá, ó tún fẹ́ army, eléyìí tẹ́ bá fi fọ́ pa gbogbo àwọn tó kù dànù ni. Mo ní no, it's not my boyfriend, it's my friend. Pàjọ ṣe lọ́ọ̀ni lásán ni. Ó dẹ̀ ní, "Can you get into my car? Let me go and give you dinner because I've been busy since morning." Mo ní ẹ má bínú, fẹ́ tẹ̀lé jáde. Then a lọ sí Pintos ní Ìkẹjà, Pintos ice cream, a lọ síbẹ̀. Mo lè padà wá sílé mi láì lọ́jọ́ yẹn.
Ẹni tó fẹ́ gangan kò sí ló travel, ó wà abroad. But mo jẹ́ kí press mi understand pé they are all my friends. But ẹni tí mo fẹ́ lélẹ́yìí. But ìyá kan, àwọn ìyá kan wà, olójú kòkòrò ìyá ni wọ́n. Wọ́n máa fi ọmọ wọn gan trade fún wọn, ṣe fi ṣe aṣáwó. Tẹ́lẹ̀ bá dé, wọn ní ọmọ ẹ wà ní, á ní kò sínú ti jáde. Tẹ́lẹ̀ bá sọ wọn wá ní kò sínú ti jáde. Ìyẹn tó wá fẹ́ kọ́ ọmọ wá tẹ̀lé jáde gangan, wọ́n á ní kó jókòó. Wọ́n á ṣe wá pọ̀ ọmọ bọ́ta fún. It's not nice. Òbí tó bá ṣerú ẹ̀, you are not helping your daughter either. Àtobìnrin àtọkùnrin tó ń purọ́ fóbìnrin, tó ń purọ́ fọkùnrin, èèyàn kì í fi rọ́ gbélé ayé. Ah, babes, honestly, ká ní pé mo ti níyàwó ni màá fẹ́. Mo like ẹ gan, mo máa like ra àwọn ọkùnrin báyìí. But bó ṣe wà yìí o, tó bá gbà fún mi, ah, màá tọ́jú ẹ o, màá jọ̀rẹ́ ẹ o, màá máa ṣètọ́ mi lórí ẹ o. Àmọ́ mi ò lè fìyàwó mi lẹ̀ fún ẹ. But mi ò lè ní girlfriend mi. Tí má ti máa ní girlfriend mi, máa kàn fi pa ni. But ìwọ ló máa jẹ́ number one girlfriend after ìyàwó mi, ìwọ ló kù. Ọkùnrin kan máa sọ bẹ́ẹ̀ náà. Bí wọ́n ní parọ́, but èèyàn kan máa parọ́ and that my wife, she's a witch, she's a wizard. In fact, a kàn jọ ń gbélé ni, we are just flatmates. A kì í bára wa ṣẹ́ ní tìmọ̀. Irọ́ náà ń pa. They are still intact. Obìnrin kan náà máa dé, ọkùnrin, my husband is a bully, you know, kò kí ń bá mi sùn mọ́, irọ́ ni gbogbo ẹ̀. If you know you want to catch fun as a married woman, go out and catch your fun. There's no need telling lie. Fọkùnrin kan kí ni ọ̀gbìn kan. Don't promise anybody any lie. At the end of the day, young innocent but ẹ wá fẹ́, á ní pé ká lọ marry, wá ní pé ẹ ṣe mọ̀, ìwà àtọkọ mi tẹ̀sí wá parí ìjà, àjà mọ́, òtún bí wọ́n ti bà life ọ̀bọ yẹn jẹ́. The same thing pẹ̀lú obìnrin náà. So to me, I'm appealing to every one of you on my platform here. Please, if you're a man or a woman, ẹ ká ṣọ́ra ṣe o. Tomorrow is pregnant, it can give birth to anything. Èèyàn mẹ́rin tó lè ṣe fún yàn o, èèyàn dẹ̀ wọ́n tí ọmọ èèyàn lọ lọ́jọ́ iwájú. Ọlọ́run má ṣe wá ní ìyá burúkú fọmọ wa. Ọlọ́run má ṣe wá ní ẹ̀gbọ́n burúkú fáwọn àbúrò wa. Ọlọ́run má lè ṣe wá lọ́mọ burúkú fáwọn òbí wa. Story ọmọ gẹ́ yìí, ó touch mi gidi gan. Mi ní purọ́ fún yín. Story ó touch mi gan. Ó touch mi gan. I'm fine, Mr. Dayo Ṣógúnlẹ̀. Story ó touch mi gidi gan. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. This life is very, very simple. When you are in a relationship with anybody, ẹ kò mọ level. And again, ẹ̀yin obìnrin náà, tẹ́ bá ti rí ọkùnrin kan, the next thing máa pè ní my lover, my lover, my baby, my sweet, kí ni ọmọ máa foríṣiṣẹ́ orúkọ máa fi ṣe ọkùnrin. Ọkùnrin tó bá fẹ́ fún, if tí ọkùnrin ò bá ti náwó fún yẹn, má náwó fọkùnrin yẹn. If a man wants to be your friend and remain your friend, let it remain your friend. Stop pushing the man. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé most ladies, we always expect too much from men. Kò dé kó rí bẹ́ẹ̀. Èèyàn máa ń bí relationship èèyàn ni. No need for lies when you want to cheat or cheating, because you are just trying to. That is it. Very simple. But àánú gẹ́ yìí, bó ṣe máa ṣe gbésí ayé ẹ̀, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Ọlọ́run bá tò ìrìn àjò ayé ẹ̀. That's all I can say. You know? So, nǹkan tí mo ní kí n sọ fún yín lẹ́nu nìyẹn, God bless you. I don't have much to say. God bless you. I think it's over 1 hour now. Mo kàn ní kí wọ́n share nǹkan tí mo tún gbọ́ lè kí wọ́n share pẹ̀lú yín ni. And again, experience I'm not from the past. I've shared the experience of that Obunemi with you. I've shared the experience of Brother Jude with you. You understand? So, ẹni tó bá rò pé òun mọ̀ yàn pa lẹ́kún, Jude tí mo sọ yìí, ìyàwó ó tẹ̀ tí wọ́n ti di big boy, wọ́n ti dàgbà, you know, àwọn ọmọ gan ti marry nsìn. Ìmọ̀lá tí mo sọ yìí, àwọn ọmọ wọn ti marry now. Wọ́n tó bí wọn ti marry. Wọ́n ti di big boy, wọn àti girl náà lọ́jọ́ wà, kò fẹ́ lómi. Girl yìí, Ngozi, Ọlọ́run tó máa, Ọlọ́run Ngozi, ìyàwó Obunemi, ó ṣe rìn káàkiri káàkiri náà àti girl yìí náà, Ọlọ́run tó ṣe rìn káàkiri káàkiri, Ọlọ́run tó máa ṣe káàkiri káàkiri. Ká lọ ṣàánú wa, Ọlọ́run máa fún yín lọ́kọ, ẹ máa wá ìrojú fún ara yín. Olè ojú kòkòrò kò ní jẹ́ kẹ́ gbádùn. Olè ojú kòkòrò ní jẹ́ kẹ́ gbádùn. Ọkùnrin rán ẹ lọ sílé ìwé, ó wá parí school tó náà lè fẹ́ illiterate. Ó ní nítorí pé wọ́n wọṣọ ní kàkókò gbóyìnbó, 10,000, 50,000, 20,000. Yẹ̀wò ṣe máa ń sọ kó tó di pé gbọ́dọ̀ tí school nìyẹn. We heard there is a riot going on at Oshodi right now, marching and killing people. Please tell our people in Nigeria to avoid Oshodi area. Okay, Dayo Segun, I will tell them. Thank you very much, sister, for sharing. Okay, thank you, Princess Yemi. I got my point. Owó kọ́ ni ìfẹ́.
Ẹni tó bá ní pé kẹ́ má fi ọkùnrin kan tó gbọ́kùnrin yóò lówó lọ́wọ́, ẹ má dá wọn lóhùn. Tí ọkùnrin yóò bá lówó lọ́wọ́, bọ̀ tó bá ní future tó dàbí oníṣẹ́ tó ń ṣe lọ́wọ́, bí ò tiẹ̀ ka ìbọ̀ tó ó kọ́ṣẹ́ dẹ̀ mọṣẹ́, there's a guarantee pé yes, future wà fún yín. Sometimes when you marry a rich man, he might not respect you. Bí ọmọ Ìbò yẹn sìn, ọmọ ìkéré ni ọmọ Ìbò yẹn lọ gbọ́ láti ìlú wọn, ó gbọ́ lọ school, ṣe gbẹ, ó kàwé tán sọ náà wọ́n lè fẹ́ literate. At the end of the day, ọ̀bùnẹ̀mí ó lọ fẹ́ judge. Judge yẹn ó bẹ̀rẹ̀ sí máa kọ́ ní English, kọ́ lélẹ̀, kọ́ lélẹ̀, ó ṣe ìwà, ó ṣe wáyé, kó ṣe gbogbo, ṣe gbogbo everything fún ọ̀bùnẹ̀mí rẹ̀. Ó lọ secondary school now, ó wọ Yaba Tech, ó ní OND kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ní OND kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ní díṣe, ó ní gbogbo ẹ̀. Ó sì ń ta táyẹ̀ káàkiri káàkiri. Wọ́n ti wá di big boy nísìnyí. Kò ń ta, he doesn't sell in the shop again. Ó ti ní big warehouse ńlá tó máa ń kó táyà, ó ṣe, ó wá ń travel fúnra rẹ̀ nísìnyí ni. So information reaching me now, pé there's a rat in Oshodi. Please, if you know anybody along that Oshodi, could you please tell them to just be very careful? You know, that there's a rat in Oshodi area. So God bless every one of us. I was told it was yesterday that they are having one problem in Lagos Island, that one head of the court was killed. I saw it, but I'm not very sure. My blogger was telling me, but the true story of the story, the ascertain, like she blogger. So that put one turn on it. So just tell people to be very, very, very careful. You understand? And again, if you're a woman or a man, because you have been cheated by a man or someone that's disappointed you, don't lock the key to your heart. You know, téèyàn bá ní kí ọ̀dún kẹ́ni burúkú kọjá, ẹni rere máa kọjá lọ. It's all about trying and error. Náà ní gbèsè ìdílé ayé. Ìwọ kan ní òní put, you will not be open for too much. You will not put too much trust. You understand? You will not be expecting too much. You can put too much trust, fine, but stop expecting too much. Bí rèmi sì yìn ló ń lọ́rọ̀ rí àìtẹ́mi. Blessed is the man lọ́rọ̀ tèmi who expected us for I shall not lose nothing. Kò sí wàrà tọ́lọ̀ kún fẹ́ fi mí dá sí tó máa pa mí lẹ́kún. You understand? Kò sí àrà tí ọkùnrin fẹ́ fi mí dá sí tó máa pa mí lẹ́kún. Àrà wo náà tí fi ra wọn dá tẹ̀tẹ́lẹ̀. So kò make any meaning fẹ́mi. Tọkùnrin kan bá dé sí pé kíní kan kíní kan, ó lè rí mí jìbìtì owó. Oh, it's Bariga. The fight is in Bariga. You say it's Bariga. Is the fighting going on in Bariga or what? Ọgbọ́n àti òye mà. Ẹ ó lè rí mí jìbìtì owó. Okay, ojú lápẹ́ sí ẹ̀jẹ̀ lápẹ́ sí, we've all been through it. Are you getting my point? You cannot lù mí jìbìtì owó, ó lè jìbìtì mi kíní kan kíní kan. Jìbìtì òbó náà ló máa lù mí pé mo máa ṣe kíni o. Mo máa dimúgùn fún ẹ, a lè máa dúró wa dáadáa. At the end of the day, kó lọ. Ìyẹn náà dẹ̀ bad, you understand? Ọ̀tún ló ń bòbò. Màá tún fún shampoo, màá tún fọ, màá tún fọ, màá tún pàdé mi wọn náà ni, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ọkùnrin mi àtún wá tún gbórí wọlé títí títí Mr. Right àfi dé, you understand? So ìyẹn ò ṣe pé bí kò sí big deal. Oh, Bariga riot. Ah, let me tell my people o. Àwọn ẹbí mi wà ń bẹ̀ o. Kò yé yín. So bí láì ṣe rí nìyẹn, there is no whatever. Just prepare your mind. If you are a man and a woman, you want to enter a relationship, free your mind, you understand? Don't expect too much, you understand? And at the same time, don't fool yourself. If you are in a relationship, right? If relationship is healthy for you enough, you will know. There are some smart women and smart men tó pé lè máa mọ̀ tó máa pretend, but tó bá ìjọ kan ìjọ tó bá ti wá rí àpẹẹrẹ pé wọ́n pretend náà ni, there is no point trying to patch it. Just let them go. Kò sí wàhálà ń bẹ̀. Not at this my age. Mo fẹ́ gbádùn ìwọ̀nba tó kù tó máa ló ń gbèsè ayé mi. Mo fẹ́ gbádùn ayé mi ni. Okay, Seriki River says Bariga. Ẹ jọ kí ló ṣe àwọn wo ló ń jà, àwọn àtàwọn wo ló ń jà? Mo fẹ́ gbádùn ayé mi ni. You understand? Kò sí wàhálà kan tí marriage bá wá sí bonus ni, tó bá wá sí bonus, tó bá dẹ̀ wá náà, mo máa ṣayé mi lọ ni. You understand? Mo ti ṣìyàwó rí. Bride price was paid on my head and I wedded under the Nigerian kílódé marriage act of year 2000 ni mo marriage ní court, you understand? So mo ti wọ wedding gown, mo ti wọ gbọ́ ẹ̀, mo ti ṣe mọ̀ mí mo ṣe bí mo tiẹ̀ ṣe ẹ̀ mo ti ṣe, understand? Mo ti ṣìyàwó rí, mo ti wà ní ọkọ rí, mo ti gbénu marriage rí. So kò sí wàhálà. Yeah, I was told it's Curtis, yes. It's the gang riot. Oh, okay. I get my point. So bó ṣe wà nìyẹn. So kò freak me tí marriage bá wá sí bonus ni. But that was said that not having a love life or something, you not live a good life. Whether you have a man in your life, you have a love life in your life, you don't have anybody in your life, live a very good life. Your life, first love will come first, is what is very good, is the best. First love is the best. When you love yourself, when you are pampering yourself, when you are treating yourself, your body, as your boyfriend, as your girlfriend, you're going to die. Go on all day, relax, jacuzzi, steam bath, all the way. Ẹ ṣe gbogbo ẹja yóò rí yín. But make sure You are aware of the environment that you are going into. A lot of environment nísìnyí, àwọn countries oríṣiríṣi kan náà, tsunami lẹ́ni, kíníkan kíníkan lọ́la, omi lọ́la. You are very very careful. Know the environment that you are going into, that you want to travel in, especially Marrakesh. Máa lọ síbẹ̀ gan ní Morocco. Mi ò kí ń lọ mọ́sìn, mi ò kí ń lọ mọ́sìn. Tunisia mo máa ń lọ, wọ́n ní very good holiday. So after that attack in Tunisia, mi ò débẹ̀ mọ́. Exactly, Yalabule said marriage should not be a do or die. Love yourself first, that is it. It's not kò ń ṣe pé Mrs nìyẹn fi ń gbádùn ilé ayé èèyàn, pé àmì sí lágbájá, àmì sí lágbájá fi gbádùn ayé. Even without miss or no Mrs, wàá gbádùn ayé ẹ tó bá ti nífẹ̀ẹ́ ara rẹ̀, tó dẹ̀ kọjá ayé ẹ, tó dẹ̀ kọjá ayé rẹ̀. So kò sí wàhálà. Mi ò ní dálé onílérú, èmi ò dẹ̀ ní gbàdúrà kan dálé tèmi náà rò. So ó better kan ra jókòó ara mi jẹ́jẹ́ báyìí. Ṣeré ni ká dẹ̀ má tanra wa jẹ. Whatever will be will be. That is it. Ìyá alábúlé, whatever will be will be. If God had destined to marry, to remarry, you marry. To get a good boy, good man, you will. But tọ́lá máa ní pé o máa dá nǹkan ṣe fúnra rẹ ni, wàá dá nǹkan ṣe ni. Àwọn ẹlòmíì wà, ìrọ̀lẹ́ ayé nígbéyàwó wọn máa ń work. Àwọn ẹlòmíì ọlọ́jà wàràwàrà ni wọ́n, wọ́n á tètè marry o, á tètè dára. Àwọn ẹlòmíì dẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ from beginning títí máa fi di the end. Ikú nìkan ló máa separate wọn. Bí orí parent mi sìn, oríṣiríṣi, ṣe understand? Irú yẹn wà. Ìgbéyàwó yẹn ò ní dàrú until death tó bá tó wọbẹ̀. Oríṣiríṣi ni. So whichever way tó bá fall into, just continue to appreciate God. Like me, I always appreciate God because ká ní mi ò sí láyé ní mọ́ tí mo ti kú sínú ìgbéyàwó, you will not know, nobody will know about Naomi. I will not be able to share my own experience with you. You understand? So marriage should never be a do or die thing, and marriage should be meant to be enjoyed, not endured. If you have been enduring a lot of things in your marriage, then it's not a marriage, you are in bondage. A lot of people that you are seeing today thinking that they are in wedlock, they are not in wedlock, they are in padlock. I would rather remain single man than to be in the padlock. Like my friend was told me one time pé, ah, èmi ti fi bàbá yẹn sílẹ̀ o. Mo ní kí ló dé? Ó ní mansion tètè máa wá kiri pé mansion kan ní mansion yẹn, pé mansion of trouble ni. Mo ní really? Ó lóun ti gba two bedroom house pẹ̀lú àwọn ọmọ mẹ́ta tó ń bí fún wọn dẹ̀ ní òun ní ọkọ ṣe pẹ̀lú ọkùnrin mọ́. Òun ti bọ́kùnrin méjì, obìnrin kan. Ó ní lílù ni, á lù ú lé ní aago mẹ́tì sí òun nídìí lọ́la, á lù ú lọ́tún á kàn lẹ́yìn báyìí, á gbọ́dọ̀ sí Amẹ́ríkà, á lù ú lọ́tún á kàn lẹ́sẹ̀ ara góòdì fóun. Ó ní ṣayé nìyẹn. Ó lẹ́nu wọn ò tọrọ tó bá ṣe lè gbò nǹkan tó bá yẹ ló máa ń jù fún òun. Ó ní kí wọn ó kú dẹ̀ kó fọ́ òun lójú bí kẹ̀ ṣe pack, kò pack ẹrú kan, pack ọmọ ẹ̀ kúrò ńlẹ̀ ni lọ́rẹ́ two bedroom house fọ́mọ ẹ̀ tó ń ṣayé ẹ̀ nísìn. Ó kàwé máa ò jẹ́ kó iṣẹ́, ó ti bẹ̀rẹ̀ sí máa ṣẹ́ nísìn. Ó ń ṣe ní Icon Insurance. The last time I saw her, she was working in Icon Insurance because Icon Insurance ló ti ṣiṣẹ́. Ìyẹn léde náà, she's a big girl now nísìnyìí. Àwọn tí ẹ̀rọ owó make lórí MMM yẹn gan gidi gan kó tó di pé wọ́n ba kíní yẹn jẹ́. Òun ò lose owó bó ṣe ń gbé kó bọ́kàn ó náwó yẹn, owó kéré ló lose, ó lówó tó dẹ̀ lose yẹn, ó lóun ti rí times three ẹ̀. She made money through the MMM nígbà yẹn, gbà yẹn Nàìjíríà. Àwọn lọ́kọ̀ bẹ̀rẹ̀ MMM ní Nàìjíríà gbà yẹn. She made a lot of millions of naira ló make. She's now living in her own house in Ajah. Ó ra ilé yẹn pa alájà ni, five bedroom bungalow ló rà ń bẹ̀, detached bungalow ó ra pa alájà tó ń gbé ń bẹ̀ sí pẹ̀lú ọmọ mẹ́ta. Àwọn ọmọ kan ti dàgbà. Ọkùnrin yẹn sìn ọkọ ẹ̀ tó bá mélòó máa ó ti wá di sí, ó ti di bàbá àǹfààní àdúgbò kò lóbìnrin. Tó bá ní Ìkòyí club, wá rí pẹ̀lú obìnrin mi. Tó bá ní Yorùbá tennis club, wá rí pẹ̀lú obìnrin mi. Kò dé Lagos Island club, wá rí pẹ̀lú, kò dé Ìkòyí club, wá rí pẹ̀lú obìnrin. Kò dé Ìkẹjà club, every Rotary club tó wà ní Ìkòyí, wọ́n máa rí máa different different. Kò sí obìnrin tó lè bá gbé because wọ́n tún wà too aggressive jù. Tó bá dẹ̀ rí ilé máàlì yìí, ẹ máa kájé kú jókòó ni. Tó bá lu gẹ́ẹ̀ yìí, ó lè wà sẹ́ Nicholas fún bóyá bí one month. Tó bá lu, ó sá kúrò ni. Ṣé marriage nìyẹn? It's not marriage. Until we start comparing and never expect too much from, especially, yeah, exactly, Yalabule. Tó bá ti nífẹ̀ẹ́ ara, ti nífẹ̀ẹ́ everything, ẹ kì í fi sílẹ̀. Dẹ̀ mo gbàdúrà pé gbogbo àdúgbò tí wàhálà ti ṣẹlẹ̀ yìí, kọ́lọ̀ bá tó kó wá dá wàhálà yìí dúró lórúkọ Jésù. Kọ́lọ̀ bá dá wàhálà yìí dúró, Ọlọ́run má jẹ́ ká ṣìrìn. So God bless everyone. I have to go now. So if I need to come out again, I will. I will get àǹtí ẹ̀gbọ́n àti màá bá ń sọ̀rọ̀ nsìn. Ọlọ́run wà pẹ̀lú wa. So that is that. God bless every one of you. Thank you for tuning in. Thank you for joining me. This life, please share with your friends, share with everybody. Not having a love as something you not live a good life. Don't allow anybody to manipulate you. Don't allow anybody to tell you pé it's only marriage nìkan lè fi ṣe. Marriage nìkan kọ́ lèèyàn fi ń ṣe. God bless you. Marriage nìkan kọ́ lèèyàn fi ń ṣe. You can be happy on your own without anybody. I just told you about myself. When tí ọkùnrin bá dé sí bonus ni, kò yẹ kó bóyá ọkùnrin yóò wà bọ̀ dẹ́ ẹ ṣé wọn pé once twice shy. Ẹni tó bá ti rí oríṣiríṣi àwọn ọ̀rìn, ẹ̀rọ á máa bá gbọ́n àti trust ọkùnrin. Tí wọ́n ṣe máa ń rí nìyẹn. Then must yẹn tí lọ́mọ tó look up to that person. Màá tún wá gbọ́dọ̀ ọkùnrin kan lẹ́yà àti tí mo náà tí mo ń tọ́jú. No. So God be with us all. Blessings. Bye for now. Náà ṣàánú wa.
Emergency, You never see me coming through. Emergency, emergency, you never see me coming through. Emergency, emergency, you never see me.
Bye, everyone.
Emergency, emergency, you never see me. You must maya, maya. Hey.
I love that some singles are better than married people. Exactly, Yalabule. They are far better. I have a friend who kept telling me, I wish I'm single like you. Because why? She will work. She's working 12 hours in a day and she's working Monday to Thursday. She's only free on Friday. Now calculate her money. 12 hours in a day ló fi ń ṣiṣẹ́. And she's earning 1550 ló ń gbà. Tó bá pọ̀ gbówó yẹn báyìí, agídí ló máa fi ní €100 because why? Ọkọ máa gbogbo yẹn lọ́wọ́ ẹ̀ ní a máa fi ṣe kíni ìnákúnà ni. 12 hours job ló ń ṣe. Friday tí o ti sorry, Friday tí o ti ṣe yẹn, á tún gbé wọn tẹ̀sán, ó máa wa cab. Ó máa wa cab every Friday, ó máa wa cab throughout Friday, ó máa wa cab. Pẹ̀lú gbẹ̀ náà, no tata for yanyan because why? Ọkọ̀ fún lálàáfíà. Ọkọ̀ fún lálàáfíà.
Comes a time in every employee's life when enough.
Ọkọ̀ fún lálàáfíà.
Baby, come to the floor. Come to the floor.
So bye, God bless you. God bless you. Bye, everyone.
Oh, yeah, baby, come to the floor. Come to the floor. Oh, yeah, baby, show to the la, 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 la. Hey, na, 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 na.
No. Bye, everyone. God bless you. Bye.